Ìyẹn no, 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 kò possible. Sọrí chocolate tí ok tí n bá ń jẹ chocolate kò kàn bá mi báyìí pé chocolate mo ń jẹ, ṣé kò yẹ kó nà mí?
No, Big Daddy, Big Daddy, ẹ dúró. Ṣé ẹ rántí pé ẹ sọ fún mi the last time you spoke with me on phone, ẹ ní pé I should buy you a whole lot of chocolate.
Èmi tá ẹ ní.
No, Daddy, I bought you a bunch of chocolate tó pọ̀ gidigidi gan.
Ó bá fi tọrọ fún ọmọ tí ò níyà ni èmi máa jẹ chocolate èmi.
No, Daddy, ẹ má waste chocolate mi now. Ẹ lọ́nà kò kí n ṣe chocolate nìkan ni mo bá yín rà. Mo bá yín ra àwọn packing shirt, àwọn nice suits, and àwọn underwears tó nice.
Aṣọ òkè fit mi, bàtà òkè fit mi. Èmi ni mo mọ ṣé wọ́n ló lára mi ni? Èmi mo mọ tó fit mi. Òbí nǹkan ẹyọ kan ló fit mi láyé tí wàá ṣe fún mi.
Oh, now I get you. Ẹ má worry. Ṣé ẹ rí tí má ṣe gbogbo yẹn tán, mo tún wá bá yín fowó sí.
Ẹ̀hẹ́, transfer kí n gbọ́ gbọ̀ngàn lórí fóònù mi, ó ti tán gbogbo yòókù. No, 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 má jẹ́ ká fọ́ọ̀nù mi sọ. Lóde wọ́n ní wà àtọ́pẹ́ ìjọba máa wálé, wọ́n nìkan ló wálé, kí ló dé?
Big Daddy, I said I'm not going to discuss this with anyone. Honestly speaking, it's not something I want to discuss. But you're so dear to me, I just have to discuss it. Daddy, mo sọ fún ọmọkùnrin yìí pé kó jẹ́ ká jọ relocate sí Nigeria. I mean, we could set up a business. There are a whole lot of things we could do in Nigeria. People are making it in Nigeria. I know, it's what I know. I understand. And I've been trying to convince him. I tried to convince him for like 2 or 3 years. Ó dẹ̀ ń sọ fún mi pé òun ò lè fi ìlú òyìnbó sílẹ̀, pé bẹ́ẹ̀ lòun fẹ́ wà. I was like, why? Then ìgbà tí mo rí i pé ó dàbí pé ó ti fẹ́ máa feel bíi pé my life depends on him, like if I don't see him, I can't survive. So I just took my stand. Ó ní mo ṣe decide láti máa bọ̀ Naija.
Ẹ bá mi lọ ṣe ìlú òyìnbó ló fẹ́ kú sí ni.
I wonder.
Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní òròmọdìẹ tó bá máa kọ tó bá dàgbà, àṣà ò ní gbé ní kékeré. Kí ló dé aṣojú bẹ́ẹ̀ o?
I don't understand.
Kò yí ẹ. Òròmọdìẹ is small chicken. If it's going to kókó ní old age tó bá dàgbà, ẹ crow is not going to die kékeré, kò lè kú kékeré sá. Ṣé o ti gẹ̀ tí?
Daddy, you won't stop to amuse me. No, I think I get it. Literally, what you're trying to say is anything that will last will not quit suddenly at the tender stage. Is that what you're trying to
God bless you, gangan nìyẹn. Àwọn kankan wà tí ó yẹ nínú ìwé òun sórí Ọlọ́run ò ní ṣe nǹkan kó má fààyè ọpẹ́ sílẹ̀. Sórí Nàìjíríà tàwa yìí, we have very talented young people tí wọ́n ṣe dáadáa. Ìlú wa dẹ̀ gbé wọn tí ẹ̀ ló ṣe kò ṣe tọ́lọ́run. You are very beautiful. O tó wá sọ̀rọ̀ bí bàbá tó bí ẹ.
No.
Yes.
Daddy, don't say that. How can I be handsome?
Good. O beautiful bí ẹ, o wá sọ̀rọ̀ bí bàbá ẹ.
Big Daddy.
So tó bá bọ́ta ọkùnrin á dùn ẹ́. Wá ọkùnrin, o ò lè dá live. You cannot live all alone. Sórí ìwọ ti kúrò nílùú ìtìpẹ́. O ní ìdí ọkùnrin tó máa support yẹ, tó máa fọ̀nà ẹ̀ pé bá a ṣe ń ṣe ń bínú, tó máa wà honest pẹ̀lú ẹ, tẹ̀ máa love ara yín. Tó wáyé pọ́kùnrin náà ló ti lọ tipẹ́tipẹ́, ó ní ìdí obìnrin tó responsible tọ́jọ́ máa fọ̀rọ̀ lọ ara wọn gẹ́gẹ́ bí ntí bàbá rẹ̀ sọ sílẹ̀. Wá ọkùnrin wọn fẹ́ ọ̀sìn mọ́tò fọ́tọ̀ ọkùnrin awẹ́ pick ọkùnrin tó bá responsible, tó máa love, tó ń jọ máa yẹra yín, kẹ́ẹ̀dẹ́jọ́ bẹ̀rẹ̀, kẹ́ẹ̀dẹ́jọ́ débi tẹ́ ẹ̀ lọ. That's all. That's all. Ẹ̀yà ẹ̀ kí ni mo ń lò?
Daddy.
Ẹ̀yà transfer 1005.
Daddy.
Èmi tí mo mọ̀ ẹ́.
So check out detail gbogbo dáadáa. Simisola.
Deji. Are you kidding me? Oh my God! Deji, I can't believe my eyes. Oh my God.
When did you get back?
Not quite long.
Ìwọ mo wò báyìí.
Yeah, it's me. How are you?
Give me a hug. Hello, Simi. Yeah, mo ti wà ní àdúgbò ẹ̀ ọ̀pọ̀ mi mọ. Yeah, mi ní street name yẹn ni. Oh, okay, police station tó wà wájú. Ẹ̀ mọ̀ ń wò wájú báyìí sìn. All right. Okay. All right. Ó máa rí mi sìn báyìí. All right.
Okay, welcome to my house.
Wow, this is amazing. It's beautiful.
Tell me you're kidding me. You call this place beautiful?
Kí ni ká pè?
Ah, Ibo. Ibi báyìí. Bóyá kò jókòó ní ká sọ̀rọ̀.
You built this house?
I bought it.
You bought it?
And I so regret buying it, honestly speaking.
Why is that?
Honestly speaking, I was in the US nígbà tí mo pè yàn kan pé wọ́n help me láti get ibì kan, and then they sent me pictures and I loved what I saw, but getting here, it's just, I don't know, I don't like it. Honestly, I can't wait to get out of this place.
But I don't see why. This is beautiful.
Look at the pillar. It's very annoying. It's so ridiculous. Like I have to bend my neck this way and that way. Kí n tó rí TV. I mean, I can't wait. Mo wéyàn tó fẹ́ rà ó tó bá ní anybody.
Yeah, I'm sure I can help you. Yeah.
That'll be nice.
So how much are you looking to sell this?
I bought it 40M. Maybe 10 nobody afford it. 35M more mind. Is that too much?
No, it suits. It's.
I can reduce the price to about you. Honestly, I can't wait. Me mind.
No. It's amazing. It's a beautiful. Yeah, 40 million. 40. Okay, so where are the kids and where's your husband?
I'm still very single.
Interesting.
Actually, I had a relationship back in the US, and ìgbà tí mo fẹ́ relocate, mo ní kó jẹ́ ká relocate, was saying òun like ibẹ̀ yẹn. I said, well, I think anywhere you are, home is the best. Because I believe mo lè ṣe nǹkan kan sí ìlú mi. I would love to invest on something reasonable. So that's why I'm here. So, what about you?
Me care. Single. Bachelor life. Owó la máa wá Nigeria. You gotta look for money first.
Owó nǹkan kékeré.
You see marriage.
What would you like to take?
Maybe whiskey?
Okay. That's cool.
All right.
Just give me 1 second.
Hello.
Daddy,
How are you, my babies? Eh? Ah, hey, see. Oh, how are you? How's your mom? Ah, awesome.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ó dà pé tó bá sì lọ bí iṣẹ́ ń sìn wá máa káwọn ọmọ ẹ̀ dání lọ. Because àti ẹ̀kan ni mo ti ń sọ fún wọn pé kán lọ sùn. Tí wọ́n nípa àwọn ò ní sùn, ó dìgbà tí daddy àwọn bá dé káwọn tó lọ sùn.
Okay, lovely. You guys have to go to bed, eh? There's school tomorrow.
Ìsìn tí daddy dẹ̀ ti dé, iṣẹ́ máa dẹ̀ lọ sùn.
Oh man, I'm so tired.
Pẹ̀lẹ́. Maybe something happened at work today and I think I should let you know.
Kí ló ṣẹlẹ̀?
Lẹ́yìn ibi iṣẹ́ ṣàdédé lọ́kàn gbé list dé. So I actually thought pé promotion list ni. But unfortunately kò ṣe promotion list.
So what is it?
It's transfer list. And wọ́n kàn pín àwọn èèyàn káàkiri and ẹlòmíì wọ́n gbé lọ sí Ìbàdàn, ẹlòmíì Òṣogbo, ẹlòmíì Ìlọrin. And orúkọ mi wà ńbẹ̀.
So kí wá ní nǹkan tó ṣe?
Wọ́n transfer mi ni.
Well, it's fine. Ṣebí iṣẹ́ náà ni.
Àwọn ọmọ ni mò ń rò.
Oh, come on now, baby. Tó bá wà lọ síbẹ̀, wà kọ́ ọmọ dání. It's not a problem. Yeah, we change the school and I'll come over there from time to time. Ṣé ìlú wa fi ń bọ́dà rẹ̀?
Actually, ìgbà tí wọ́n sọ fún mi pé wọ́n máa transfer mi, I got scared because mi mọ bó ṣe máa take it.
No, baby. Bóyá kí wọ́n lọ́rọ̀ pé anything that has to do with your job, I'll support you totally.
Really, you're not mad, you're not.
For what? Ah, really now? Yes.
Thank you.
Wọ́n lè kọ́ ó lè jẹ́ mi láyà.
Oh, yeah. Okay, so kí ló máa jẹ?
Màá jẹ́ bá. But when that's run now, shower kí n tó jẹun. I'm tired.
Okay, let me run your bath.
All right, dear.
Ilẹ̀ tí mò ń sọ yẹn lélẹ̀.
Okay.
Ṣe rí láti fence ẹ tẹ bá ṣàkíyèsí pé nígbà tá à ń bọ̀ yẹn, fence kan wà ńbẹ̀.
Yeah.
Láti ibi fence yẹn, òun ló lọ síbẹ̀ yẹn, pillar yẹn wà lọ́rùn. Odò kan wà ńbẹ̀ yẹn, pillar yẹn wà ńbẹ̀.
Okay.
So ó wá tún wá lọ báyìí. Tẹ bá ọ̀gẹ̀dẹ̀ kan wà lọ́rùn yẹn.
I'm sorry to cut you.
All right.
Láti ibi pillar tí mò ń wò yìí.
Yes, fence yẹn. Ẹ má wọlé.
Dé.
The other ibi odò yẹn, pillar kan wà ńbẹ̀.
Okay.
Yeah.
All right.
Ọ̀gẹ̀dẹ̀ tó wà lọ́hùn yẹn. Ẹ rí ojú ọ̀gẹ̀dẹ̀ kan tó yọ lọ́ọ̀kan yẹn.
Mm-hmm.
Aha, another pillar wà ńbẹ̀, wá lọ sókè báyìí. Ó lọ, pillar kan náà wà lọ́hùn yẹn.
All right.
So ibẹ̀ ni gbogbo ilẹ̀ yẹn dé.
So like, how many acres of land are we talking about?
Yeah, 2 acres.
Oh, pretty. How much?
Ah, nǹkan tí ò jẹ́ kí n mú yín wá síbi tẹ́lẹ̀ náà nìyẹn, because owó tán gbélé pọ̀ díẹ̀, ₦45 million.
Wow, that's a lot. But it could mean, of course, it's negotiable.
Of course, tí wọ́n bá rí serious buyer, ó yẹ kán lè come down a little bit.
Yes.
I am a serious buyer. Kí ló ṣẹlẹ̀? This is exactly what I want. I understand. It's very close to the road. Of course, mo ṣáà sọ nǹkan tí mo fẹ́ fi ṣe fún yín. So this is what I want. Tí n bá tó bá sọ pé wà negotiable, I think I'm game.
I think what I will do is to connect you with the family that owns the land. So ẹ lè jọ sọ̀rọ̀ one on one. Kò ní dàbí wà pé àwọ̀ òkùnkùn kan wà ń bẹ̀.
Oh, okay. So that is it.
Yeah.
Okay, can I just take a look?
Please do. Ibi kòtò yẹn ló dé. Ẹ bọ̀ ẹ yes, tẹ́ bá ti dé dégi yẹn kò kan kòtò yẹn tán dáadáa. All right. So
Beautiful.
All right.
I think I'm game.
So I think tẹ́ bá ti lọ like ẹ̀, nǹkan kékeré nìyẹn.
It's exactly what I want.
Nǹkan kékeré nìyẹn.
And tá bá ti negotiate. Since it's negotiable, I think I'm good.
Yeah. Tó bá rí serious buyer, ó yẹ kó come down.
Definitely.
Ó yẹ kó come down.
It's a lot of money.
Let me just call somebody.
All right, kẹ́ bá mi kí wọn.
All right. Hello, sir. Ṣé wà lọ́fíìsì, sir? Ẹ lórí ọ̀rọ̀ property yẹn.
All right. Talk to you later. Yeah. Actually. Okay. Thank you. Okay. Ẹ fún mi bẹ́ẹ̀. Thank you. See you. Ó dàbí ẹni pé mi ò ro kíní dáadáa. Kò yẹ kó jẹ́ orúkọ mi ló yẹ kó wà ńbẹ̀. I mean, mo ní fiance, and I feel as a man, òun ló yẹ kó handle it. It shouldn't have been my name. Okay. Ẹni tó yẹ kó sign fún space director yìí, tó bá ti sign, I'll get in touch with you.
Madam, ṣárántí wípé mo sọ fún ìgbà yẹn pé kẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí director àti CEO.
So, kí ló ń try láti sọ?
Mo kàn wò bẹ́ẹ̀
No, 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 no. Ṣe under normal circumstances, eh? Kò kí ń ṣe nìkan ló yẹ kí n stand as a CEO nígbà tí ṣe pé bóyá mo ò ní ọkọ àfẹ́sọ́nà. I understand. So it's even none of your business, it's my privacy. You know what? Tẹ́ni tó yẹ kó sign tó bá ti sign, I'll get in touch with you.
Madam, mo fẹ́ kẹ́ ẹ ro ọ̀rọ̀ yẹn dáadáa, so a ṣe lè tún pépà yìí ṣe mà.
I beg your pardon. I just told you now. Wait, kí ni, I'm so sorry, I don't want to be rude. It's my husband, ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀.
Ìgbà wo ni kí n máa expect you?
Tí mo bá ti ṣetán, mo máa pè yín.
Thank you.
You're welcome. You can close the door behind you. Hello, Softy. Sure, okay. Ibo ló wà? Okay. Our documents yẹn ti ready, so I need you láti sign. Yeah, okay. I'll get you.
Ìfẹ́ ní fi inú sọ́kàn.
Love you. Bye.
Olómi, olómi. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìwọ ni ìdùnnú mi. Torí mo ti ní ẹ mo lọ.
Àwọn tẹ̀mí ọ̀rẹ́ mi. Dínà! Ṣé o sì?
Ẹ sà. So mo kàn ní kí wọ́n á ṣàlàyé fún yín ni. So lórí ọmọ yín tẹ́ ní kí n bá wọn ṣe àwọn document kan. Document tí mo ṣe fún wọn, Wọ́n kàn pè mí pé kí n wá change orúkọ ẹ̀ sí orúkọ ọkọ wọn. Ní madam, ṣe é rò dáadáa ṣá? Dẹ̀ náà ti rò. Ìgbà tí mo bá wọn sọ títí, mo tún try láti fẹ́ convince wọn, wọ́n ṣe fly up wọn mi lọ́wọ́ nìyẹn. So nítorí ẹ̀ ló jẹ́ kí n wá sọ fún yín.
Ẹ má bínú, jọ̀ọ́ má bínú jùlọ. Ọmọ mi ó ní kó change document ẹ̀ sórúkọ ọkọ òun. Àbí àwọn ọ̀rẹ́ wọn má sọ̀rọ̀ jù, ọ̀gá má sọ̀rọ̀ jù, máa pè máa gbọ́dọ̀ ẹ̀sìn. Nígbà tí ìṣọ́ máa lè tábọ́kọ̀ ní àsọ̀kó jẹ̀ fún ni. Máa bú sí ẹ̀, á máa gbọ́ lórí fóònù. Ó ti rìn ìgbà gbọ́, máa tó gbé speaker. Kò gbé, máa gbé speaker wà á pọ́ bí mo ṣe ń bá sọ̀rọ̀ tí n bá wáyé lójú ẹ̀. Ó ti rìn, ó ti rìn. Bọ́yọ̀ ń ṣe nǹkan lọ́wọ́ ni ó máa pè mí padà. Èmi kò ṣe ẹ̀fọ́ pọkùnrin wa sọ́pọ̀ ti jẹ̀fọ́. Kí ni káwọn pàwọn méje? Òfin change document orúkọ ọkọ ẹ̀. Ìmọ̀ ti ṣe rí ẹ̀. Ṣe kò tó tó wájú ni? A lè rò pé nǹkan máa ṣẹlẹ̀ tó wájú kó má ṣẹlẹ̀. A lè rò pé kó lè ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Èèyàn gbọ́dọ̀ prepare for tó wájú. Why? Ah, kò dáa, kò dáa, kò dáa, kò dáa.
Nǹkan tí mo kàn ní kí n sọ fún yín ni wípé mo ti submit àwọn document yẹn fún wọn.
Lọ́yà ń ṣe èrè ni. Ah, sorry, you are a lawyer. Ẹ kí lè ti máa wà bẹ́ẹ̀ yẹn náà? Kí lè ti máa wà bẹ́ẹ̀ sọ bí tiẹ̀? Ó ti máa sọ bí tiẹ̀ fún ẹ̀jẹ̀ tó kọ́kọ́ rí mi. Lẹ́nu gbogbo ọkọ̀ tó bá fún ẹ. Ẹ gbọ́dọ̀ tó jẹ́ fìlà tó tún gbọ́ lẹ́sìn lọ́jọ́ Monday ìmọ̀tò ọ̀pọ̀ ṣe lọ́yà gidi. Ṣé wàá bá tiẹ̀ lọ máa tẹ̀sẹ̀ máa tẹ̀sẹ̀ ẹ̀ sìn? Ah, ó ti máa sọ ọmọ mi
Ẹ má bínú sir. So ẹ má bínú, ẹ má bínú sir, daddy, ẹ má bínú sir.
Mo fẹ́ nìkan lọ, ẹ má bínú àní o máa mú ìfà lọ. Fẹ́ nìkan lọ, ẹ fẹ́ lè sọ àwọn nǹkan lọ.
Come in. Welcome, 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 welcome.
Hello, darling.
How are you?
How are you?
Welcome.
Oh, it's a nice place.
Welcome to my house. What do you want? So what can I offer you? Are you sure?
Nothing. I'm fine.
Ṣé kò sí traffic or not?
No, I'm getting used to it.
Yeah. Yeah.
Yeah. Before I give you this, I think you deserve an apology. Actually, mo ti ṣe àwọn paperwork kankan before we met, which it's difficult to amend because of the legal backings tó ti ní. But tentatively, this is what we're going to be using because, of course, we have a lot of proposals already tí a lè put on hold. So, ìwọ ló yẹ kó stand as, bí African culture ṣe rí, ìwọ yẹ kó stand as the CEO. Ọkùnrin ló lórí obìnrin. You understand? Ọkọ ló lórí aya. Ìwọ yẹ kó stand as the CEO. And when I stand as maybe the director or maybe something or whatever, tó bá fit pé mo fit in. But I already ṣe paperwork in, so I need you to sign. I hope you accept my apology.
Baby, ṣé bí nǹkan tiẹ̀ tèmi ni tèmi tiẹ̀ ni.
Thank you.
Huh?
So I want you to sign.
The director?
Yes.
So.
Yeah, I'm happy. Thank you.
So now I'm officially the director.
Well, the CEO. You're welcome.
I love you.
Love you so much. Yeah.
We need to celebrate this.
Of course, definitely.
Kilo, kilo, mama, kilo. We have to celebrate this.
Mo ti rí ẹ, mo ti yó mi. Okay.
So I will celebrate it. I can get it.
Of course, o ṣáà ti rí pé o ṣáà rí bí mo ṣe look. O tẹ compliment.
I.
You were too beautiful, I got confused. Huh? Let me get something. At least maybe champagne or something.
All right.
All right.
Ọkọ̀ ìfẹ́ ló ń gbé mi lọ, mi ò máa mọ bí ó ń gbé mi rè, tóbi mo nífẹ̀ẹ́ dénúdénú, ìfẹ́ yẹn ní fi dùnnú sọ́kàn mi. I love you.
Ò ní jẹ mí gbé, bó bá ṣe ń bọ́kùnrin báyìí ló máa bóbìnrin, bẹ́ẹ̀ ló máa tún bíbí jì.
Àmín o.
Kí sì ló kókó ẹ̀ náà?
Simisola ni.
Simisola.
Gbogbo kò ń ṣe dùn dáadáa létí. Simisola, orúkọ tó dùn ní, kódà orúkọ tó dáa gan ni.
Allahu Akbar.
Daddy wa àti mummy wa ńkọ́?
No, uncle, daddy ti ṣaláìsí.
Mummy wa ńkọ́?
She's also dead.
Àwọn náà ti ṣaláìsí.
Kábíyèsí ọ̀nà ọba ṣe wọ́n òun ó ti rí nǹkan tó so ń pọ̀. Òun náà bàbá àti yẹ ó ti kú tipẹ́. Bàbá tiẹ̀ ló jẹ́ gbọ́n tèmi. Èmi mo rè láti kékeré péré sí títí títí tó fi dàgbà tó yìí. Ọlọ́run ọba ló dìde fún mi náà tán. Ẹ ìlú wa ni ẹ̀ gangan?
Eruku ni sir, Kwara State, Ekiti Kwara.
Ìlọrin, Ìlọrin, làwákìlà Ìlọrin, ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa.
Allahu
Ìlú Ìlọrin kì í ṣe ìlú mùnáfìkì, ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ̀nù pẹ́kípẹ́kí. Ìlọrin ni ìlú àwọn afáàlánù, ìlú àlùbáríkà, ìlú tó dáa ní mímú ti ẹ̀dùn sí bí ó ti wà o. Ṣùgbọ́n wọn fúnra ara rẹ̀, mo kí ẹ kú oríire. Oríire ni mo oríire ọmọ mi, oríire ni. Kò sí bó bí yóò ṣe dùn tó onírọ̀ ni ilé ìbàdùn ló tó ìbàdùn á nírọ̀ ni. Kò tiẹ̀ tó ìyá aláyé kan tí ẹ dé towótowó tí mo rojú mọ́ báyìí pé mo ní gbàgbé lọ́wọ́ jẹ́ jáde tó bá tó tẹ̀lé lọ́wọ́ fún mi níyàwó tèmi tó máa lálùbáríkà, tó máa lẹ́wà, tó máa wá láti léere, tó máa níwà, tó máa ó jáka gbogbo ẹ̀ lẹ̀ yẹn. Mo ṣe ló lọ́kì pé àjẹwọ̀ ni ẹni náà.
Every so, but honestly speaking, he's very lucky to have me.
Gbogbo nǹkan tí ẹ wá lọ́wọ́ ìwọ ni
Èmi gan ọmọ lọ́kì jù lẹ́nu. Ẹ̀rọ ifá yìí.
kò ní fáì táwọn fẹ́ẹ́ fi tiẹ̀ jọ ó mọ bọ̀dá mi nígbà bọ̀dá mi fẹ́ ya tiẹ̀ bí egbin ni àwọn mẹ́ta ló ń jà sí ìkọ́ tiẹ̀ wà ní wọ́n gbà ní òbí ètò ẹ pé ó ṣe orí gidigbo báyìí wà léje kan ìkọ́ náà ìyẹn ìyẹn rí kúkúrú sáńpẹ́ báyìí ní ilé ìṣàkọ pé òun fáyìn òun fáyìn ìṣàráfẹ́ lábọ́dé àbíkí èmi bọ̀dá mi ó gbá àwọn ọjà mi ló fi hàn yẹ báyìí kí ìṣe tó kí yẹ báyìí ó gbèdélé ni ìta ládé fi jọ tó nífẹ̀ẹ́ ni tó fáìn kò sí wàhálà ká máa jó ká máa yọ̀, inú ilé ayọ̀ ló wà. Àfa sọ̀rọ̀ ojú okùn òun náà ti sáì sọ̀rọ̀ òun ṣẹ̀rí ọ̀rẹ́ mi àfa kọ́ wa kí mi kò mọ̀ pé ìgangan ẹ̀ máa dé báyìí àbí. Sọ́ọ̀rọ̀ ọmọ ni.
Ábílẹ̀ àbí.
Ṣùgbọ́n òyìnbó já kí wọn ẹ ti di Kírísítẹ́nì méjèèjì náà kú lẹ́sìn ẹ lẹ́wọ̀n kan náà ni mo máa ṣàdúrà sí fún wọn.
Ọlọ́run kan náà ni.
صلوا على نبي الكريم.
Sallallahu alaihi wasallam.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره العظيم. Ohun tó ló ń fẹ́ ká ṣe náà ní Abdul Hakim ṣe. Tí èèyàn bá ti rí ìyàwó tó bá ti wù wọ́n ní kó fẹ́. Ọlọ́run náà fọwọ́ síbẹ̀, ó dájú kí wọ́n máa gbé ìlú yìí lọ. Ọba tó wá so yín pọ̀, Ọlọ́run ò ní tú yín ká o.
Àmín àmín aláwọ̀ àmín kún fún àyàkọ́.
Ọlọ́run fa àlùbáríkà sí àárọ̀ ọkùnrin, àárọ̀ obìnrin, àlùbáríkà ọlá la ilaha illallah, ọlá la hawla wala quwwata, ọlá wàdùn alẹ́ sasajà mọ́ wá dá kàrọ̀bùkà wà mọ́kọ́lá wala al-akhiratu khairun laka mina al-ula wala sawfa yutika rabbuka fatarda
Allahumma àmín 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 àmín. Wala quwwata illa billahi al-azim.
Amen.
alam yajidka yatiman fa'awa wajadaka dallan fahada wajadaka ailan fa'aghna fa'ammal yatima fala taqhar wa amma sa'ila fala tanhar wa amma bi ni'mati rabbika fahaddith. Òun tá a bá máa wá máa ṣe ká wá fi bẹ̀rù Ọlọ́run kún. Torí bẹ̀rù Ọlọ́run ló ṣe kókó.
Lọ́pọ̀ lọ́pọ̀
Ọlọ́run ní fi wálẹ̀. Ọlá bismillahir Rahmanir rahim. Wàdùn alẹ́ sàṣàjà máa wá dá karubuka mọ́kọ́lá wala al-akhiratu khairun laka mina al-ula wala sawfa yutika rabbuka fatarda alam yajidka yatiman fa'awa wajadaka ailan fa'aghna fa'ajadaka ailan fa'aghna fa'ammal yatima fala taqhar wa amma sa'ila fala tanhar wa amma bi ni'mati rabbika fahaddith. La hawla wala quwwata.
ìlà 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 àti ẹ̀wọ̀ Olúwa ti ṣe
Jesus.
àjọ àti ó ti ó ọmọ yẹn bí wọn ti bí yẹn.
Sorry, where's the ladies?
Ilé ilé ẹ̀wọ̀n wọ́n dẹ yẹ wọ́n tó yẹ kó kọ́ kú sáré ẹ̀ kẹ́ ẹ̀ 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 wọlé lẹ́yìn ẹ̀
Okay.
Ali Akimu, Ali Akimu, gbàtsọ́kù gbàtsọ́kù gbàtsọ́kù. Èmi ẹ ọmọ bọ̀dá mi.
Ẹ try. Mo ta lọmọ ọ̀dà yín ṣe wà right.
Cash, cash, cash.
Cash, my account number ti lọ. My transfer kò ní kí cash. Mo sá lọ. Ẹ dé ẹ wá dé.
Àdéhùn ṣó fọwọ́ kún àbúrò bàbá ẹ lójú ni?
Ẹ ta làbúrò bàbá yín.
Èmi mo tó ẹ̀.
Ẹ má jẹ́ fún yín lò. Ṣé mo jẹ́ yín lówó tí?
Èmi mo máa tó láti kékeré.
Ẹ
Èmi mo tó láti kékeré.
He's the most. Wait, he's so
Ẹ mo jẹ́ tó wọ́n tó wọ́n mú kan wọ́n ní wọ́n dàbẹ̀ tí wọ́n ẹ mú nǹkan mú nǹkan mú nǹkan.
I'm okay, you can have.
He's the most hilarious. Hello? Hello, baby. Báwo ni?
Hello, darling. How are you?
Oh, I'm fine, I'm fine.
Where are you?
Come on, you should know where I am. Ilé ni mo wà.
Ah, mo sáré wá fún lunch ni o, a ṣì wà ń bẹ̀ o. Yeah.
Come on, baby, I miss you. Ah, mi ì ṣeré now. Ó mọ̀. Ṣé o mọ̀ pé bí ṣe wà ń sìn, right? Tí bá wà ní paradise, tó sì ń bẹ pẹ̀lú mi, hell ni mo wà. Bí bá wà nínú hell, kò wá wà pẹ̀lú mi nínú hell yẹn, mo ti wà ní paradise nìyẹn.
Oh, I can't wait to see you, baby. I'm working to make things perfect. 'Cause I love you and I need you. Let me put a stop to it for now.
But baby, o ti ń pẹ́ jù, ìgbà ló ń bọ̀. Mo mọ̀ pé 3 days ni mo mọ̀, but it's like 3 years already. So I call down kó máa bọ̀ nílé mi. I miss you, okay? All right, love. All right, I'll see you soon.
When we see, till we see, kisses. My sugar bye. Love you. Bye bye.
All right, má fojú mi sọ́nà o. And if you want to get in contact with me, call, beep me, máa pè ẹ́ straight away. All right. I love you.
Bye.
Pè bẹ́yìn sí.
I remember láyé mi lọ́jọ́ tí mo kọ́kọ́ pàdé olólùfẹ́ mi.
I'm ready.
I lose control, she lose control, we come dey fo. Mo mú fẹ́rẹ̀ yóò mo mọ̀ pé ìwọ ló lólùfẹ́ mi. Ìwọ ní dúdú mi, oh, I love you. Ìwọ ṣá ni ọkàn mi fẹ́, ìwọ ṣá ni ọkàn mi o, olólùfẹ́ mi, ayé mi, ayé mi dánwọ́ rẹ o, olólùfẹ́ mi, I love you.
Mo ní meeting níbi iṣẹ́.
Oh, sweetheart. Baby. Mo lẹ́kùn má bàa jẹun.
Sure, kí ni láti lè delegate responsibility fáwọn òṣìṣẹ́. I'm going to Abuja.
Yeah.
Eh? Anyway, owó yẹn ti wọlé o.
Really?
Yeah.
Wow.
Ó parí.
Ìgbà wo?
Ó parí. Mo ní kó pe account officer, kó fi nọ́mbà ẹ̀ sórí account ẹ̀ kí wọn náà lè máa get alert.
Sweetheart, mo ti máa ń sọ fún ẹ pé nǹkan tèmi títí ẹ ni, nǹkan tí ẹ tèmi ni.
Yeah. Well, that's why I love you.
Owó ti wọ account wa nìyẹn.
I love you, eh?
Love you too.
I will soon. Hmm?
Mm-hmm. I'm missing you already. I won't do anybody.
I will.
Love you.
Olómi, olómi, ìfẹ́ mi, ayọ̀ mi, ìwọ ni ìdùnnú mi. Torí mo ti ní ẹ mo lóhun gbogbo. I will do more than what you think
Èmi ò mọ̀rú bàbá eléyìí o tó máa ti yọ̀nyọ̀ ilé bọ̀ ò ní àkọ́kọ́ bọ̀ wá fáwọn ọmọ ẹ̀ àti ìyàwó.
So kí n máa dẹrù kiri báyìí sí. Ṣé báyìí máa jáde tí a bá dé bí owó náà la máa ná náà?
Àwọn ọmọ wọn ti ra nǹkan bọ̀ wá fún wa.
Ṣé bí wọ́n máa dẹrù kiri?
Ó dáa o, èmi ò mọ irú bàbá tí ó máa máa bọ̀ tí ò ní ra nǹkan kan bọ̀ wá fún ìyàwó àtàwọn ọmọ.
Ẹ pọ̀ jù. Àwọn jáde sí bá ti freshen up.
Sure.
How are you?
Okay, I missed you, baby. How have you been faring?
Báwo ni iṣẹ́?
Fine, Adúpẹ́.
Hello?
Hello, love. My love, how are you? Báwo l'Abuja?
Yeah, mo ti wà l'Abuja báyìí. No, mo ṣe ń settle in báyìí náà pa. So, yes.
Ìgbà wo ló máa dé? Ṣé ò ní pẹ́? Someone is missing you here seriously.
Right. Màá pè é tí bá ṣe tán. Okay, good.
Ṣé ò ní pẹ́? Ṣé ò ní pẹ́ down? Ṣé ò ní pẹ́? Oh, they're down now. Okay. Love you. Miss you. Kisses.
But honey, kí ló dé tó ń sọ fún yàn pé o wà ní a different location nígbà tó yẹ pé ọ̀tọ̀ níbi tó wà?
Yeah. So that way, máa disturb mi ni mo fẹ́ spend quality time pẹ̀lú family mi.
Why would you tell someone pé o wà l'Ábùjá pàtó wà pẹ̀lú mi? Okay, fine, o ò fẹ́ kán disturb ẹ. Ṣé wọ́n pè ẹ́ ń sìn náà gbà tí ò jẹ́ kán mọ̀ pé mi ló wà pẹ̀lú?
Kò ní pè mí mọ́.
Ó mọ̀ pé gbogbo ìgbà ni máa ń sọ fún ẹ pé ìwà kan nì gbogbo àwọn ìwà ayé yìí mi ò fara mọ́ ọ.
No, problem. Ọ̀rẹ́ pọ̀ bá mi ṣóúnjẹ mẹ́rin ń pa mí. Gba àwọn ọmọ ọmọdé at school.
Tí school bus bá dé náà lọ́dẹ.
So, there you go. I like it.
Yeah, it's beautiful. Àmọ́ àwọn nǹkan kọ̀ọ̀kan wà tí mo fẹ́ ká set straight. Owó tó ń ná síbí báyìí, the money you are spending is too much. Ilé onílé lélẹ́yìí, ilé mi rent. Facelift yìí ti pọ̀ jù.
Ilé tí ìyàwó mi àtàwọn ọmọ mi ń gbé. Bó jẹ́ one month àbí one day ni wọ́n fi gbé nílé yẹn, màá ṣe kó jù báyìí lọ. Ah, you have to be comfortable.
It's okay, mo ti gbọ́, ilé tíyàwó àtàwọn ọmọ ń gbé. Tó bá gbé mi kúrò níbí báyìí ńkọ́? Gbogbo nǹkan tó ṣe síbí báyìí ti jẹ́ waste nìyẹn.
Báwo ló waste? Ilé ni ilé máa appreciate, kò ní depreciate. Tó bá gbé e kúrò ní ibi tó bá lọ, màá tún ra lé fún ẹ. As a matter of fact, ṣùgbọ́n pé tó ní ilé, ṣùgbọ́n pé ẹni rẹ̀ mi ni. And lately tí mo ń bá sọ̀rọ̀, mo ń gbọ́ tó ń sọ bí eré bí eré pé ó dàgbọ́n fẹ́ ta lé gan. Mo lè fẹ́ sọ fẹ́ pé ká ra ni. Ìwọ ṣé wọ́n tí mo how long tó máa wà bí ni?
Okay, baby, I want us to get some things straight. Firstly, ibo ni o ti fẹ́ rí owó tó fẹ́ fi ra ilé yìí? Secondly, tó bá ra ilé yìí tán, tán gbé mi kúrò níbí báyìí, jọ kí ló fẹ́ fi ilé ṣe?
Ok, èwo ló fẹ́ kí o kọ́ dáhùn?
Níbo ló ti fẹ́ rówó tó fẹ́ fi ra ilé yìí? Ọkọ mi ni ẹ́, mo dẹ̀ mọ capacity ẹ̀. Yeah.
So wọ́n mọ capacity Ọlọ́run.
Nobody is talking about Ọlọ́run.
Lẹ́nu sọ̀rọ̀, we buy the house, tó bá gbé ẹkún nígbà tó bá wọn kò fi ṣe. Tó bá gbé ẹ lọ kò ní ìjọba tó rà mí fún ẹ. Hey, mo ń bọ̀. Àwọn business partners mi náà ni. Àwọn tó ń gbówó wọlé.
Hey, business partner tí mi ò mọ̀. Àwọn business partner wèrè wo ló ń pè tí mi ò mọ̀ ń pa ẹ̀? Ha, Ọlọ́run máa ṣàánú mi o. Ṣé wọn ò ní dá mi lẹ́bi báyìí? Ah!
Hey, baby. Oh my God! Good to see you. How have you been? Very well, darling. You're looking so good. Oh, fine. I will lose contact with you. I lose contact. Yeah. I can give you. Yeah, darling.
Maybe inside, huh?
Okay, sorry. Oh, really?
Hello, babes. What's up? It was really nice seeing you. Sure. Eh. Ah. Èmi nìkan ni mo wà. In fact, kitchen ni mo wà. Ó fẹ́ sọ nǹkan. I'm all ears. Of course. He's my husband. Ah. Married ke? No. He has never been married. First marriage tó máa ever àkọ́kọ́ ṣe, òun náà ni tèmi àti èmi àti àmàrí rí. No, kò níyàwó, kò débi tó máa bímọ òun yàn án. I'm as in mo wà double sure. I am very, very sure. Of course, I know him in and out. Mo trust ẹ. Òun kọ́sẹ̀. Ó mọ̀ nǹkan mọ̀ nǹkan. Jẹ́ ká resolve ẹ̀. Méjì méjì lọ́lọ́run dáyàn sílé ayé. Ó lè jẹ́ pé ẹlòmíì ni. Àwọn èèyàn máa ń jọra. All right. I would love to see more of you. Bye-bye. Sweetheart.
Baby, wow.
Má bínú, oúnjẹ máa tó ready ṣùgbọ́n.
Ah, yeah. Ebi kan ti ń pa mí.
I know.
Ta ló ń bá sọ̀rọ̀ lórí fóònù?
Ṣé o mọ ọ̀rẹ́ mi ta pàdé níbi tá a lọ lẹ́yìn kan? That lady ta pàdé.
Yeah. Sure, okay.
Ó wà okay. Ó kàn sọ nǹkan tó funny ni.
Yeah.
She was like, ṣọ́kọ mi ni òun rí wa papọ̀ ní pẹ̀múníà pé ọkọ mi ni now. She was like, "Are you sure?" I said, "He's my husband." She was like, "Ah, ṣé second wife lèmi?" I said, "Me?
Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Never." Mo ṣe máa ṣe second wife. Ó ní, "Ah, ṣé mo dẹ̀ sure pé o tí ì marry rí?"
Ó parí.
Mo ní ìwọ ni first, èmi àti ẹ first marriage tá máa ever kọ́kọ́ ṣe nìyẹn.
Irú ọ̀rọ̀ wo nìyẹn kẹ̀?
As in, she was so sure, she was saying it affirmatively, bí pé wà níbi tó ti ṣe wedding.
Ọ̀gá.
I was like, ó ní ìwọ kọ́ ìgbà tó dẹ̀ fẹ́ máa dàbí pé a fẹ́ máa argue wọn.
Ẹ bọ̀ ẹ bọ̀ wọ́n ò lè blame ẹ̀ náà ṣe bí méjì méjì lọ́lọ́run dáyọ̀.
Mo ní méjì méjì. God bless you.
Ìjọba àbọ̀ tó fọ́ ní ìṣèṣà. Dàbí ìṣẹ̀lẹ̀ kan tí mo gbọ́ tó ṣẹlẹ̀ Yankee. Wọ́n ní bọ̀bọ̀ kan wà, right? Ọ̀ṣẹ̀ ló bá mú ìpè ọmọ sentence ẹ̀.
Okay.
Ṣùgbọ́n pé nígbà tó máa mú dé ọ̀dọ̀ ọlọ́pàá tó yẹ pé wọ́n fẹ́ fi sínú cell, right? Obìnrin tó máa gba register tó máa kọ gbogbo ọ̀rọ̀ information ẹ̀. Lóbìnrin bá ń kọ́ ló bá wò pé ah, ẹni yìí ẹ̀wọ̀n nígbà yìí ló wà already now. Bọ̀bọ̀ bá wò pé òun kẹ̀wọ̀n ṣẹ̀wọ̀n rí. Ló bá ní ah, mò ń bọ̀rọ̀ bọ̀ ṣe ológun.
Fóònù ẹ̀ ni.
Àní lọ nínú ìwé òde ìbàrẹ̀ ló bá lókè dúró. Wọ́n bá lọ sínú cell láti lọ mú ẹnì kejì wa. Ṣùgbọ́n wọ́n tó bọ́ ìwà dé, ìbejì ni wọ́n ṣá.
Okay, ìbejì, twin brother ẹ̀.
Ọ̀ ṣe ìbejì o, mo kàn sọ bẹ́ẹ̀ ni o. Exact ṣé ibi ṣe rí ó dàbí kó rí mi méjì.
Are you serious?
That was the situation. Ọjọ́ mi ti bẹ̀rù Ọlọ́run ọba.
Ó lè jẹ́ bèjì àbí.
But ṣòro ẹ̀rọ ẹ̀sìn bí òun pèsè ẹni tó rí ṣó ní máàkì.
Tán ni o, àbí ṣó dẹ̀ lè pọ̀ sí ẹyẹ náà tó bá tiẹ̀ jẹ́ kò lè ní máàkì yìí.
Ìwọ àní kí wọ́n bí.
Mo máa bí.
Ìwọ náà fẹ́ lọ bí ṣe ń gbé wọ́n wà lẹ́ẹ̀pọ̀.
Mo wà níbi the way she was talking like ah, ó mọ̀.
Ìwọ náà fi ara rẹ̀.
So.
Nǹkan tó ń ṣe mí.
Ọkọ mi, what do you
Wọ́n ti máa dé fẹ́ dúlé. Àtúrà mi.
Ìfẹ́ mi, ayọ̀ mi, ìwọ ni ìdùnnú mi. Torí mo ti ní ẹ mo lọ́n gbogbo. I will do more than what to think for you. Ìfẹ́ mi.
Daddy, ẹ rántí ojú yìí?
Mi ò rojú ìrí rárá.
Daddy, èmi ìyàwó Jídé, ọmọ yín.
Jídé.
Bóyá ohun tí mo ṣe ni kò jẹ́ kẹ́ ẹ rántí mi dáadáa yìí.
Èwo nú àwọn ọmọ mi wo ló ń jẹ́ Jídé o?
Ẹbí mo tó ń jẹ́ Jídé sá, ọmọ yín Jídé, Jídé tó mú mi wá, tó introduce me as his fiancé.
Jídé. Ah, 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 Abdulhakeem.
Yeah, I'm sorry, my bad. Mo ti gbàgbé pé Abdulhakeem ẹ máa ń pè.
Yóò wọ́n kó lọ sọ Abdulhakeem Babájídé, ah, ìyá mi, ọmọ alálẹ̀, ọmọ etí dára, ọmọ ènìwúyọ̀ làwúyé, ọmọ bóbó ló kókó ti wàlé, ọmọ bóbó ló kókó ti wàlé, kì í ṣe bí ìtòlè bí ìtàfọ́ra ni àti mi kọ́.
Àǹtí yín.
Mọ́mí ẹni mò ń béèrè yẹn.
Oh, but Daddy, ó dàbí pé ti gbàgbé almost everything about me. Mo sọ fún yín last time pé àwọn mọ́mí àti daddy wọ́n ti kú tipẹ́ tipẹ́.
Ókè ókè, ọ̀nà ti kú. Ọ̀ Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ, Ọlọ́run ayọ̀ pẹ̀ burúkú kò lójú wọn.
Àmín.
Ẹ ló wá ṣe ládùúgbò wa?
Actually, ọ̀rẹ́ mi kan ó ń gbé down the street. In fact, I was really, really surprised ìgbà tí mo rí pé ah, same street tí èmi àti Jídé jọ wá ní last time lélẹ̀. So mo wá ní ah, pé kí n má kọjá wájú ilé ọba, kí n má kí ọba ni mo ṣe sáré seize opportunity láti wá rẹ́yìn náà. Actually, ká ní mo ní nọ́mbà yín, mo ní like kan ṣáà bàjẹ́ like that without calling. Ló yẹ kí n pè yín, ẹ má bínú sá.
Oh, no, no, no. Ilé tiẹ̀ nílé ẹ̀ wòwò jákú wọlé lẹ́ẹ̀kan, já wọlé, já wọlé lé ní.
No, no. I'm so sorry to disappoint you because ọ̀rẹ́ mi wà ní junction báyìí. So mo kàn ní kí n kàn sáré rí yín ni sà.
Ọlọ́run wa pẹ̀lú wà bọ́kùnrin, wà bóbìnrin, àwọn ò ní jẹ mí gbé rágbára Ọlọ́run ọba bí mo ṣe máa jóòrè ń jọ yẹn báyìí.
Àmín sà. Àmín sà.
Ah, èmi bàbá Babájídé.
Yeah, so daddy, ẹ má bínú pé ó kéré, ẹ bá mi manage.
Fẹ́mi ló tún fún lélẹ̀ tán.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, wọ́n ọmọ yìí ò ní sorí burúkú, ò ní sílẹ̀ tẹ̀ lágbára Ọlọ́run bàbá yìí.
Àmín. Àmín sà.
Bó bá ṣe ń lóyún fọmọ mi báyìí ló máa bí ní méjì, ló máa bí ní mẹ́ta, ló máa bí ní mẹ́rin.
Àmín.
O ṣé, mo dúpẹ́, o ṣé gan, o ṣé o, ojú òní tí ẹ o, Ọlọ́run á pọ́n ẹ lé o.
That's all right, sir. Ẹ ṣé gan sir. Yes, sir. Yes, sir. Àmín sir.
Ọmọ ọlọmọ yìí o, ọmọ mi Jídé, ó mójú lọ sọ́jà bí nǹkan mi.
Óyá óyá óyá, bá mú tèmi, bá mú tèmi, bá mú tèmi.
Àfa Sàlámì, wo business tá a jọ ṣe lórí ọ̀rọ̀ ìyàwó ọmọ mi, ìyẹn ti lọ, kó papọ̀ mẹ́lẹ̀ yìí o.
Náà náà náà. Kò lọ, kò lọ, kò lọ. Mo rí ṣé bí àwọn abúlé akíní rè tó ní ṣàdúrà fún lọ́jọ́ kìíní àná. Ó yá, alihamudulilayi, owó tó lóun máa fi ránṣẹ́ fún wa, owó àdúrà ohun tá a jọ mọ̀ ọ́ pẹ̀ ní bá mú tèmi, bá mú tèmi, bá mú tèmi.
Àfa Sàlámì, kò burú, kò burú, kò burú.
Bá mú tèmi. Ọlọ́run jẹ́ ká máa rírú ẹ̀ ṣe dáadáa.
Bíbí bá tún yọ.
Alhamdulilayi rabbil alamin.
Ọṣẹ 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 ọṣẹ, bíbí bá tún yọ.
Ọlọ́run fàlùbáríkà sí.
Ẹ̀rọ kò là fà yìí. Ẹkùn. Ṣọlá, Ṣọlá. Tó máa ṣe lo 106 mi ni mo wà lẹ́nu yìí. Wo kí ló ń ṣe tó ń rojú kókókó? Àdúrà ti gbà. Torí ẹsẹ̀ ibẹ̀ tó dá sílẹ̀ dé bàbá yín. Ọlọ́run dé ó bá ti rú ó báyìí ó ti tán ni. Wo bí mo ṣe wà yìí, mi ò tọrọ ẹ̀mí gígùn lọ́dọ̀ Ọlọ́run. 106 ni mo fẹ́ lò. Bí mo dẹ̀ ṣe máa lo nǹkan mi náà mo ti ń lò yìí. Ọlọ́ ẹ̀ṣọ́ oúnjẹ tó dálẹ̀ dé bàbá yín.
Wow! Aláàtúndó sórí fóònù mi. Ó ṣàmọ̀ ọkọ ẹ̀gbọ́n mi tí mo máa sọ fún ẹ yẹn. Òun ló ṣẹlẹ̀ ó sinmi nísìnyí.
Irọ́ o. Ah, ẹ̀gbọ́n yìí ṣá, is always there for me. Ah, Ọlọ́run bá mi bless wọn o. Ọlọ́run bá mi pèsè fún wọn lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín. Jọ ọ̀rẹ́, má bínú o. Èló ni owó tán bẹ send yẹn?
Ah, babe, ₦200,000 ni mo rí ń bí báyìí.
200,000. Ọ̀rẹ́, jọ, ṣé mo lè advise ẹ? Kí ló dé tí o ò lè jẹ́ ká lo 200,000 tán send sí yìí ká fi ṣe processing admission tọ̀dọ̀ tiẹ̀ náà, so a lè jọ wọlé papọ̀?
Ah, babe, bọ́ọ̀lù ń sọ̀rọ̀ báyìí. Ṣé mo kí mo ti bímọ rí ni?
Ah, hey, ọ̀rẹ́ mi, jọ́ títorí Ọlọ́run, ṣé ọmọ bíbí járùn ni? Tó bá lọ school gan, àìmọye àwọn tó ti bímọ, tó bá rí wọn báyìí ò lè mọ̀ pé wọ́n ti bímọ, pé bí ọmọ kan tẹ̀ ti jábọ́ lára wọn. Ọlọ́run tún wá ṣe ìwọ lílé yìí, wò ó bóyá rí, ó bá lu ọmọbìnrin náà, ó wá sọ wípé ìwọ tó ti bímọ kan. Wọ́n ọ̀rẹ́ mi, bí òun ti ṣe mistake, tí yóò bá ṣubú èèyàn máa ń tẹ́rù dì ní. Ọmọ bíbí òun ṣàrùn, ọ̀rẹ́ mi.
Ṣé 200,000 tí wọ́n send sí mi nísìnyí, ṣé òun fẹ́ fi run the whole 4 years ni?
Ọ̀rẹ́ mi, Ọlọ́run tó ń ṣe bẹ́ẹ̀ ń di àròkò ìkúrò ń bẹ̀. Báwo kọ́ ló ṣe rí 200,000 ni? A máa rí mi wọ́n máa wò lọ gbogbo bẹ̀rẹ̀, Ọlọ́run á ṣe, a máa rí.
I believe. Thank you very much. Thank you very much. Ṣé ọ̀rẹ́ mi, ó ṣe, ó ṣe gan-an ni.
Olúwa ló ṣe kò tọ́pẹ́.
Hello, babe. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, chill now, ó mọ ojú kó máa pariwo lọ. Búkì náà wà ń bí báyìí ní the next 10 minutes a máa kàn yín lára. Báwa gbà yín lẹ̀ kó bá mi gba seat lẹ̀, àwa méjì a máa kàn yín lára. Okay, bye, see you soon. Ah, ọ̀rẹ́ mi, ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan-an ni. If not because of you, ah, mi ò lè sí school o. Kọ́ gbogbo àwọn mi ní registration, verification, ìwọ ló help me, wọ́n tún encourage me.
Wọ́n ọ̀rẹ́ mi, kò tọ́pẹ́.
Babe, mi ò lè believe ẹ̀. The next one month nísìnyí, èmi náà máa di graduate. Èmi náà ti máa ń ṣe project lọ́wọ́ báyìí. I'm very very happy.
Kí ló fẹ́ máa dúpẹ́ lọ́wọ́ mi fún? Ẹ, what are friend for? Tí mo bá ṣe fún ẹ, ta ló fẹ́ kí n lọ ṣe fún ẹ? Ọ̀rẹ́ mi, kò tọ́pẹ́. Tí ìwọ bá ga, tèmi náà bá ga, ìdùnnú àwọn méjèèjì ló máa já sí ẹ. Mi ò ní láti dúpẹ́ lọ́wọ́ mi, àwọn ò ní ìdẹ̀, ò ní ìdẹ̀, ò ní ìdẹ̀.
Ó ṣe gan-an ọ̀rẹ́ mi, thank you very much. Tẹ́ wá báyìí.
Òjò wo wá wà tójú tí wá tó tójú kan run non-stop. I can't even see. The whole place is blurry. Oh my God. Ṣé mo ní park báyìí? Báwo làwọn èèyàn ṣe máa ń drive báyìí ní Naija? Ah, I think I'm gonna park. This is so risky. Oh my God! Oh my God! Oh my God! Oh my God! Oh my God!
Dókítà, ẹ jọ̀wọ́, báwo wà ní, báwo lọ̀rẹ́ mi?
Báwo lẹ́yìn ṣe jẹ́ sí?
Èmi ni close friend ẹ̀.
I see. I see. Our family and relatives ẹ̀ ńkọ́?
Àwọn relatives ẹ̀ mo ti reach wọn. Ọkọ ẹ̀gbọ́n mi pẹ́ débi báyìí torí ó ti lose àwọn parent ẹ̀.
Ah, that's good. That's good. Well, it's not a big deal. It's just that we shock to me nígbà tí incident yẹn happen. Ó severe. They no place her in a state of coma.
Coma?
Yeah. No. Madam, ẹ má ṣì mí gbọ́. A state of coma does not mean pé ẹni ẹ ti kú o. No, it simply means wípé ẹni ẹ kò lè react sí nǹkan tó ń lọ ní surroundings ẹ, kò dẹ̀ lè gbọ́ nǹkan tó ń lọ ní surroundings ẹ. Okay? So it's not a case of pé ó ti kú. Ẹ̀yin kàn máa fàdúrà ràn lọ́wọ́ ni.
Hmm?
Bí ìgbà wo ló máa wá jí báyìí?
Madam, being in a state of coma kò ń ṣe nǹkan tó easy láti predict. A lè sọ pé a week, 2 weeks, 3 weeks, it could even be 3 days. Yeah, nǹkan tó nǹkan máa ṣe ni wípé ẹ túbọ̀ máa fi àdúrà ràn án lọ́wọ́. Then àwọn bills tó bá kọ fún yín, ẹ gbìyànjú kẹ́ ẹ san wọ́n, kó lè aid treatment. Okay?
Ti bills yẹn, ìwé tí ẹ kẹ́ ṣe problem. Èmi rò pé bí a kà kú fly abroad, àbí?
Ah, no, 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 kò tí ì le tó yẹn, kò tí ì le tó yẹn. Ẹ kàn máa fàdúrà ràn lọ́wọ́. I believe everything will be alright. Hmm? Everything will be fine.
Thank you, doctor.
Okay. It's okay.
Ó lọ́mọ ìwà ju fóònù sí láti àná tí mo ti ń pè báyìí. Ẹ́ ah, ń fóònù àní gèrègèrè ń gbọ́ ìpinnu báàgì náà máa sọ fóònù sí. Ẹ́ ó lè máa ṣáàtì lórí WhatsApp bẹ́ẹ̀ yẹn tí ò tiẹ̀ tó máa fóònù kejì gbé tó máa sọ́lẹ̀. Ń bọ̀ nù. Hello? Hello? Àgbẹ̀kẹ́ ń kọ́ sọ ọwọ́ àlọ́ ẹ̀. Ìwọ náà rí pé èmi ń pè kó pè kó lu. Ok, wo tó bá ti rí pé ìwọ kan flash mi, mo ní káàdì máa pẹ́ padà. O ṣe. Àrùn ìlú àǹsókò ara ọkàn mi dẹ̀ wà lọ́dún ẹ̀ títí tí kí ló lè ṣẹlẹ̀? Àbọ̀ wá travel out nígbà tí o tiẹ̀ ṣe pé fún wa travel out kò ní sọ fún mi. Wọ́n lè kó fún mi lọ́wọ́ ti jẹ tàbá kó fún mi lọ́wọ́ ó kó ẹ àbí tó ní owó tí mo ní kó fún mi lè ṣe pé kọ́ ni. Mi ò ní ta ọlọ́wọ́ ọmọ ìmọ̀ o, òótọ́ mo sọ mi ò ní ta ọlọ́wọ́ ọmọ.
Kẹ́mi ṣọpẹ́ra kẹ́lẹ́ ṣẹ́gun.
Nurse, what's going on now?
Uncle, ẹ take it easy now. A ní kẹ́ ẹ jókòó. Ẹ jókòó now. Níbo lẹ máa jókòó sí?
Mo ṣe inú ìbẹ̀rẹ̀ sọ́kọ́ wà.
Ẹ ní sùúrù, come and sit down now. Bíbí ìgbà lẹ máa jókòó sí.
How is my wife?
I'm sorry we lost her.
You did what?
We lost her.
My wife!
Just take it easy. Take it easy. Okay? Just take it easy. No, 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 no. Don't do that. Don't do that. Come on, be a man. She's
This is my life.
Ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kọ̀ọ̀kan pé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ọkùnrin yẹn, ọkùnrin yẹn, you don't have to be a man, okay? Be a man, be a man. She's gone.
Change tó lọ́wọ́ dáríjì.
Bradichi, ẹ̀mí ọkàn mi. Bíbélì sọ wípé ìgbé ayé àwa ẹ̀dá ó dàbí ìtànṣán ewéko tí ó yọ ní òwúrọ̀ tí ó sì wọ̀wé ní àṣálẹ́. Òun náà ló sọ fún wa wípé a mú olódodo lọ síwájú ibi. Ó tún wá sọ fún wa wípé kí a má ṣe banújẹ́ nítorí àwọn ènìyàn wa tí ó sùn, nítorí pé nígbà tó bá di ìkẹyìn ọjọ́, a ó jí gbogbo òkú nínú Olúwa, a ó jí wọn dìde, a ó sì máa pàdé ní paradísè. Àdúrà mi fún yín ni wípé agbára láti lè la àkókò yìí kọjá, Olúwa yóò fi fún yín. Olúwa yóò sì fún yín ní ẹ̀mí ìmúlọ́kànle láti dúró ṣinṣin nínú rẹ̀ ní àkókò yìí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù.
Ẹ èmi tí kò lọ. Yes, ṣèlú 7 7 a.m. lọ dá fún mi. Ọ̀wọ̀ mi ò ní tíṣẹ́, mi ò ní gbogbo time kìíní. Mo sọ fún yín, mo ní láti dispose of asset immediately. Mo kó Nàìjíríà. Ẹ ilẹ̀ ń dìlé mi ìyá ìgbóni mo ti wá other alternatives. Mo sọ mi láti ta owó kíni immediately kí n get out. Okay, màá text sílẹ̀ bí tí ma pàdé mi sìn. Sure mi, I'm only gonna wait for 30 minutes. Tí bá ti ní báyìí, I'm gone. Kẹ gbàgbé ẹ̀. Tẹ́bá ti rí papers kìíní yìí sí, tẹ́bá ti láì kẹ̀kẹ́ sign ẹ̀kọ́ transfer mi sí mi, mi ìráyè gbé sheet mi mẹ́. Immediate transfer ni mo fẹ́. Yes. Okay. Alright, mo bọ̀. Màá text you soon. Ẹ èmi ní 24 million bí àwọn èèyàn fẹ́ràn fún. Make sure ìwọ ṣáà mú mechanic lọ síbẹ̀ pé wọ́n kọ́ wò tó bá ti lẹ́yìn pé kí n mọ̀ kí n transfer o. Alright, no problem. Madam, phone ṣe wọ́n kí gbogbo phone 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 láti máa phone.
Eléyìí kò ṣe ní phone.
Ah, fóònù ẹgbẹ́ bíi 2 weeks ago mo rà á mọ̀ ọ̀dọ̀ mo tó wà nígbà mo fún tẹ́lẹ̀. Ẹ̀yìn náà sọ pé wọ́n lu ẹ̀ nígbà lóye padà ni. Ṣé mo ṣe lè fẹ́ mi?
That's an iPhone. Ẹ̀ ṣé yóò tún tó ẹ̀?
I know my series, mo mọ̀.
Honey, mo rí alert owó tó send sí mi.
Oh, good, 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 good.
And baby, kò ń ṣe owó tí àjíjọ sọ nìyẹn. ₦2 million ló send sí account mi.
Ìbí ìwọ náà lè bá wọn sọ̀rọ̀ mọ́tò ₦24 million ṣe.
Ìyẹn ṣe bí mọ́tò nìyẹn, kó ṣàmìyẹ ìtajọ ṣàdéhùn ẹ̀ tẹ́lẹ̀.
Èyí tí mo fẹ́ ìjẹta nǹkan.
Ìyẹn ṣe bí owó tó fún mi, mo ti dá sórí site mi náà.
Sáìtì ẹ̀kọ́ nìyẹn. Táwọn ọmọ nìyẹn.
Àwọn ọmọ wa.
Ṣé ló yọ?
Yeah, we're good.
Má gbàgbé mi náà ń bí o, mo wà ń bí o.
Ibo ló fọkàn tiẹ̀ sí?
Ẹ̀yin náà kò lè rò mọ́ ọkọ bàbá ọmọ mi mo ní ìrìn. Níṣì tí mo ti wá ní irun ní ọkọ̀ ẹ̀gbọ́n, kí ni mo tún wá kiri?
Má gbé yẹn wá o. Irọ́ o, ọkọ mi ń jẹ́ kó tọ́jú mi, má bàa mi ju ọkọ mi. Wọ́n ní mo lọ lọ́kọ tiẹ̀ bẹ́ẹ̀ ni.
Ilé ẹ̀ ọmọ máa wọ̀ ní ẹ̀sìn bá fẹ́ kọ́ kí mo ṣe wọ̀.
Okay, thank you very much, sir. Thank you.
Yọ.
Stanley Lily.
Ṣọ́rọ̀ mi. This is for you and your kids.
See, I'm so happy for you. Come here. Last year, ibi tí mo ti lọ ṣiṣẹ́, ó jẹ́ kí n lo one year níbẹ̀ tó fi ń pé òkè ká tún kó ká tún máa lọ bòmí. And now this big house, look, how did you do it? Where did you get the money from? I don't know.
Aláìmọ̀ ilẹ̀ gbọ́ ẹ̀. Ṣé ìwọ ń bi Ọlọ́run pé orí pọ̀ ìtọ́ Ọlọ́run ṣe fún yẹn? Ṣé o sọ fún Ọlọ́run? Tó bá yẹ ká ní pé kọ́lé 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 kọ́lé, ṣé wọ́n kọ́lé kọ́lé ilé yìí? Ẹ́ you don't like it? Okay.
Oh, I didn't say I don't want it. It's just I'm overwhelmed.
Wá wọ controls mo ṣe sínú ilé ìfẹ́.
No, no, no. Let's take a picture. Okay. A picture. Oh, nǹkan tí mo sọ rẹ̀. See it. Nǹkan tí mo sọ rẹ̀. I need a phone.
Kí ló fọwọ́ lórí? Kò lórúkọ.
Bí mo ṣe ń lò ó.
Àwọn apá yóò lórúkọ.
Oh, what is that?
Wọ́n tẹ̀kọ̀ fún mi.
So happy. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Máa kọ́.
Simi. Simi Sara. Talk to me. Nike, Nike, show me. Can you see me? Doctor! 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 Sorry. Sorry. Are you okay? Mm. Simi, why are you crying? Why are you doing this to yourself? I want to get up there. You don't have to cry at all.
What are you trying to say? What do you mean by saying I don't need to cry? I don't understand. Oh, understand. Oh, understand pé èmi àti ẹ àní lè jọ máa rìn jáde, àní lè jọ máa ṣe nǹkan tá a jọ máa ṣe mọ́. Oh, understand pé I can't get off this wheelchair anymore forever. Like, you don't understand. You're not getting this thing. Like, I can't do the things I used to do before anymore. You don't understand.
No. Doctor ti sọ pé òní pẹ́ dìde kúrò lórí wheelchair.
It's okay, sorry. Ìwọ ni doctor ìpamọ́ lè mọ̀. No, I can't get up. I can't even get up right now. I need to get up. I can't get up by myself. The worst of it, the worst of it, the worst of it, I can see my love. I can see my love anywhere. I can see him anywhere. I can see my love. Kò pè mí.
Kò sí ìwé òwe rí. Pẹ̀lú ọ̀rí pé ìgbà òṣìṣẹ́ rẹ̀ wọ́n òṣìṣẹ́ right now. Èmi fẹ́ mi ní kó stop so that àwọn èèyàn tó bá máa rà wọ́n á mọ̀ pé yes, for sale, kò ṣe pé wọ́n yóò ṣiṣẹ́ ń bẹ̀.
So èmi náà ti rí pé ẹ ti dáṣẹ́ dúró bẹ́ẹ̀ tipẹ́, so ẹ kàn máa ṣe sùúrù fún mi díẹ̀ ni. Mo ní láti snap ibà láti gbé sórí system mi láti lè ṣe àwọn necessary thing tó wà lórí ẹ̀. So ẹ máa ní sùúrù fún mi díẹ̀ torí àwọn èèyàn náà tó fẹ́ ra ilé epo, a ní láti ṣe àwọn kankan tó máa wà ókè fún wọn.
Ẹ bọ̀ kò jẹ́ kó kò yẹ kí lè pẹ̀ tó yẹ kò má ṣe àwọn èèyàn níbo bíbá yìí ẹ̀yin náà wò ó.
Something has gone wrong. Tell me what is happening to me. Sọ fún mi.
Just calm down, calm down. Nǹkan tó ti ẹ̀wà important sí ni, we need to look for somebody to stay with you in this house. Mo ṣe pé mi ṣe ọmọ. Maybe I should just go and resign to come be with you.
Don't bother. I need to talk to my husband.
I told you when the last time tó ti wá sí hospital to check on me. He hasn't been picking my call ever since then. We I can try with this new line tí mo ṣe get. Hold on.
Ilẹ̀ sọ pé kò mọ̀ ṣe àwọn là ń ta, àwọn là ń yọ̀ là ń ta ṣé. Hello?
Hello, it's me, Deji. Deji, it's me. What happened to you? What happened to us? You didn't check on me. Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi kí ló ṣẹlẹ̀ gbogbo kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi pé àsìkò tí mo ti wà ní kọ́mà pé ẹ wá mi ẹ bèrè mi. I said they're lying. I said they're lying on you that you can't do without me, that you can never leave me. Tell me it's not true. Tell me they're lying.
Ẹ mú ṣe pé kò pẹ́ nínú náà kúrò níbẹ̀, mo sáré wá sí wo mo mú ànílé epo báyìí gan ni. Business gbogbo business ẹ̀ náà ni mò ń sáré rẹ̀ kiri pé kí everything máa lọ. Mo wà nílé epo báyìí wá pa mo ọrùn mi àwọn táǹkà ìṣẹ̀ gbé epo tuntun wá ìlú tí wọ́n á lè máa fi iṣẹ́ ìdá ọgbà ìpín nìkan.
What did you just say? Business? Deji? Business over me! Business over your wife! Business! Business over your wife! Business!
Nítorí nǹkan nítorí mọ̀ mo ṣe sí ń bẹ̀rẹ̀ pé kò sáré wá máa ń ṣe pé kò wà òkè. Ẹ́ iṣu ti jẹun. Ok, ẹ mo ń bọ̀ nígbà sí. Ẹ mo ń bọ̀. Ẹ pé kó yẹ ẹ bá ti pé kó yẹ ọ̀gá sílẹ̀ náà bẹ́ẹ̀. Ok, baby, mo ń bọ̀. Ṣé wọ́n ok? Ẹ wò ṣẹlẹ̀ mo ní àti màá lọ sọ́ọ̀ mi ẹ bá mi. Ẹ tún sọ̀rọ̀ òkè. Ẹ mú wọn òkè mú òkè. Ẹ ilé epo. Mo bẹ́ẹ̀ nìkan ṣe pẹ̀lú ìrẹsẹ̀ gbọ́ mo ń bọ̀. Ẹ a máa ta ẹ ẹ tó láti wà òkè. Ẹ fi mẹ́tò sọ̀rọ̀. Máa pè é. Ok sir. Kẹ́kẹ́ má tẹ̀lé ibi tí bẹ́ẹ̀ láti sẹ́ẹ̀dì sí mi. Ok.
O ní láti dúpẹ́ lọ́wọ́ mi torí mi lọ́lọ́pẹ́. Bí tó bá fẹ́ jẹun ọmọ tó lè rẹ̀ kó tó fẹ́ kọjọ́ ọ̀la òun dà, ó ní láti sún kí tí máa pa láti sapá lórí ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtàtìlẹ́yìn gbogbo ẹbí, torí mi nìkan kọ́ àdẹ̀fọ́ Ọlọ́run. Kí n tún dúpẹ́ lọ́wọ́ wọ fún ara ẹ̀gàn pàápàá, torí pé ọ̀tọ̀ ni kọ́ ní kọ́ mọ́ ṣe nǹkan, ọ̀tọ̀ ni kó ṣe. Ayọ̀ mi kún, èmi lọ́lọ́pẹ́.
Mọ́mì, ẹ ṣé gan ni mà, ẹ ṣe àdúpẹ́, kú ìtọ́jú wa, ẹ pẹ́ fún alágbọ̀rọ̀ Ọlọ́run ọba. Ẹ ṣe rí èyí tẹ̀ ń sọ wípé kí ìyàwó mi kó má dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ yẹn, ah, kó bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ láti sìn fún odidi oṣù 6 tàbí ọdún kan, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ní nǹkan iná ṣe nínú ayé ẹ̀, ah, abiyamọ gidi ni yín, ẹ ti gbìyànjú gan-an. Ṣé wàá rí n tó ṣẹlẹ̀ kọjá yẹn, má bínú mà. Lóòótọ́ òun fúnra rẹ̀ n tó ṣẹlẹ̀ yẹn mistake ló jẹ́ fún un, àmọ́ kì í ṣe mistake lọ́dọ̀ tèmi. Yes, torí pé bó ṣe wà yìí, mo love ẹ̀ gan. Mo dẹ̀ believe wípé ìfẹ́ tajọ ní síra wa ń gbà yẹn, òun ló fà á tí ọ̀rọ̀ yìí fi wáyé tó fi di wípé ọmọ tẹ̀lé. Àmọ́ gbogbo tí mò ń gbé ń gbà yẹn tí ó dẹ̀ di wípé àwọn ẹbí bẹ̀rẹ̀ sí ní bínú tí wọ́n ń sọ̀rọ̀, ìyẹn ló fà á tẹ́mi náà fi wò pé ah, mo ní láti sá lọ o, torí mi ò mọ nǹkan tó lè ti díẹ̀ jáde o. Àmọ́ gbà tẹ́mi àtìyàwó mi dẹ̀ ríra tó ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ fún mi wípé tó wọ́n ti assist òun o, in fact òun ti kàwé, òun ti ṣe wọn, ah, èmi náà láti tẹ̀lé wá síbí kí n wá dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ma. Wíwá tí mo wá yìí mà, ẹ pé Yorùbá ti jẹ́ kó yé wa wípé ìyá ọmọ ló lọ́mọ. Ẹ̀hẹ̀n, ẹ̀yin náà la máa ń wá sábà tẹ̀fí máa ń lọ sọ́dọ̀ dádì. Ẹ jọ̀ọ́, bí a ṣe máa ṣe ìyàwó òun ló jẹ́ kí n tẹ̀lé wá o.
Àbọ̀ ọmọ ló lọ́mọ.
Mummy, gẹ́gẹ́ bí sweetheart mi ṣe sọ, mo ní láti dúpẹ́ lọ́wọ́ yín gan-an ni.
Fún àtìlẹ́yìn lórí mi, ah, mummy ẹ try gan. Ká ní kò kí ń ṣẹ̀yìn ní ibo ni mi ò bá wà. Mummy, ó sì máa ọkùnrin tó máa ń ta yìí, wọn ò fẹ́ liability lóbìnrin. Torí ẹni bí màmá ṣe pọ̀ ń ta rẹpẹtẹ, wọ́n lá pè mí, mo dúró, mo ṣàṣeyọrí. Òun yẹ kí síta tí mi yọjú torí mo mọ̀ dáadáa bó ṣe wáyé. Ká ní gbogbo àmì ò kàwé mi tán ni. Ah, kò lè yọjú, mo parí mọ́.
Oh my God.
Hey, I know you very well.
Ah, Bíọ́dún, stop that, my friend. Kí nǹkan tó sọ ìjà rẹ̀ ya.
Yóò mú ẹ̀yìn.
Ẹ wò mọ́mì, ṣe tiẹ̀ ní pẹ̀lú nǹkan tó sọ lórí ọ̀rọ̀ ti education yẹn. Èmi fúnra mi ti ṣetán, mo ti ṣetán láti ṣe ojúṣe mi.
Ee, àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Inú ìtẹ́ wá yìí, àbí kí n ṣe yín lálejò. Kí ni nǹkan tẹ́ máa jẹ? Àwọn ìgbógbó nǹkan tá a máa jẹ.
Èmi bá ti wà ní èmi ò ń ṣàlejò mọ́, mo ti dán mọ́.
Ẹ ṣé.
Yes, sir. Thank you very much, ma.
Ìwọ, ìwọ, ìwọ.
Kò sí àwọn
Ayé ẹ dákun, ẹ̀fẹ̀ ṣe kókó olùfẹ́ mi járe lé. Alẹ́lẹ́ tilẹ̀ afẹ́fẹ́ ọlá tó ń fẹ́ ó jọ bí kí n máa rí ọ ni. Àṣàyàn ọ̀rọ̀ ìfẹ́ ń bẹ lódò fún mi òbúrò bí mo bá fojú rí ọ ní ọ̀rọ̀ ìbádúndùn ìlò. Ọ̀rọ̀ ìfẹ́ wú mi lórí, mo wò rírí ayé àìrí ọ nínú ayé mi jọ ń bí ẹni pélé ayé ọ̀jẹ̀ nǹkan kan ni. Mo rántí ọ̀rọ̀ àjọsọ wa ìkọ̀kọ̀, mo sì mọ̀gbà tó mi ń sun lójú mi pòròpòrò níbi mo gbé rọra fẹ̀yìntì sí tí mo máa wọ̀ ní tàgbọ̀n àpẹẹrẹ àròjinlẹ̀ ayé ní í ṣe. Ẹ̀yin àpọ̀n tí bá ń bẹ níkàlẹ̀, ẹ yá mi létí yín.
Àpọ̀ tí bá ń bẹ níkàlẹ̀, ó yá mi létí yín. Lovely, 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 lovely.
Ẹ wo, ẹ mọ̀ nǹkan. Ọ̀rẹ́ wa, mi ò respect yẹ kó pàtẹ́wọ́ sí nǹkan tó pàtẹ́wọ́ sí. Mo ka ewì, òun pàtẹ́wọ́, àbí? So o mọ̀ pé wọ́n lè yìn bá wí.
Ó tọ́jú wà láì. Ẹ jọ̀ọ́, kí ni reason tẹ́ fi believe pé àpò ni mí láàrin yín o?
Pé kó yí ẹ pé wọ́n mò ń bá wí. Ó dà nínú àwa mẹ́rẹ̀ẹ̀rin tá wà mí, ta ni ìyàwó sí nínú ilé ẹ̀?
Kò sẹ́ tí ò ní ìgbà àkọ́kọ́ náà ní ìpínlẹ̀ wọlé.
Ìwọ ni.
Well, ṣe rí ohun tí ẹ̀ ń sọ yẹn, ẹ ò rí sọ. Èmi ò sí nínú àpọ́n. Ṣé bí mo ṣe wà yìí, màá sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún yín ní alẹ́ yìí. Nǹkan kan wà tẹ́mi fúnra mi tí mò ń sè ní abẹ́lẹ̀. Mo dẹ̀ fi ń dá yín lójú wípé tí n bá ṣe nǹkan yìí tán, tó bá di ọbẹ̀ tán tó dodindi, tí n bá gbé kalẹ̀ níwájú yín báyìí, ẹ̀yin fúnra ara yín ẹ̀ gbà mí lọ́gàá, ẹ̀yin yìn mí láwo. I promise you.
Bí kí ni ẹ̀? Kí ni nǹkan tó ń ṣe? Kí ni nǹkan tó ń cook tó ń ṣe tírú mi ò gbọ́, tírú mi ò mọ̀, táwọn yóò mọ̀? Kí ni?
Kí ni kókó nǹkan téèyàn ṣe táà ń ṣe táà ẹ̀ téèyàn bá ṣe èèyàn máa rí nà.
Ẹ gbà mí, ẹ gbà mí.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹ má kí n tàn yín jẹ. Ẹ mọ̀ wípé èmi fúnra mi mo ti bímọ rí. Fine. Ṣé ohun tí mò ń ṣe tí mò ń gbìyànjú àti sọ fún yín yìí, ọ̀rọ̀ ọmọbìnrin tó bímọ fún mi ni o.
Ṣé ọmọ tó bímọ fún ẹ tẹ́lẹ̀?
Yes. Ẹ wò, ẹ má kí n tàn yín jẹ. Ṣé rí ọmọbìnrin yìí, ó sì wà lókun àyà mi. Láti gbọ́ tí èmi àti ọmọbìnrin yìí tí a ti pín yà díẹ̀, kò sí obìnrin kan tí mo rí tí mo believe pé ó lè jẹ́yàwó nínú ilé mi yàtọ̀ sí Bíọ́dún mi. Lóòótọ́, ìgbà tí èmi àti Bíọ́dún tó di wípé ọ̀rọ̀ ọmọ wáyé láàrin wa, level ẹ̀ kéré sí mi, education ẹ̀ náà sì kéré ní gbogbo ìgbà yẹn. Àmọ́ nísìnyí, kí ni mo tún fẹ́? Bíọ́dún ti lọ school, ó ti graduate, fine. Èmi náà graduate ni mi, definitely a lè padà fẹ́ rárá. Ẹ má kí n tẹ̀ yín jẹ, Bíọ́dún lẹni dọ́kọ̀ mi sì ràn òun lèmi máa fẹ́ o.
Wáyé pé bí ọdún kan náà o.
Wàhálà ọmọ dáadáa ni. Ẹ wo, ẹ dúró. Lóòótọ́ la mọ̀ pé gbogbo ala mọ̀ pé ó ti bímọ, ọmọ yẹn náà ló ń fà káàkiri. But sórí nǹkan tó ń cook yẹn, ó yẹ kó o ṣe kíá ni káwọn èèyàn tètè rí, because ọmọ irú mi lọ́mọ máa sọ̀rọ̀ sí á ní mo kàn ń kó yín kiri ni, mi ò bá yín sòótọ́ ọ̀rọ̀. Tó bá jẹ́ nǹkan tí òun cook yẹn náà ni lóòótọ́ lóòótọ́, mo fara mọ́ o.
Àwọn tó bá jẹ́ bí ọdún yẹn ni o, ẹ̀gbọ́n, ó wà òkè.
In fact, ìrònú ẹ̀ kọjá ta yan. Tó bá jẹ́ àbè tó bímọ fún ẹ tẹ́lẹ̀ náà ló fẹ́ fẹ́, Gbogbo ara mo fi mọ́.
Ṣé mi ò rẹ̀ ń ṣe àpò mọ́ báyìí?
No, wait, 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 wait. Bóyá sọ pé o ti ń plan yẹn yìí, tètè ká dẹ̀ ṣe ní kíákíá kó wọlé gbà ẹ ló kó lápọ̀n o.
Well, èmi á advice yẹn anyway.
Ṣe rí àmọ̀ràn tí mo fẹ́ gbà yín yẹn pẹ̀lú èyí tí ẹ̀ ń kà, tẹ̀ ń kọ, tẹ̀ ń sọ jáde ní gbogbo ìgbà yìí, ẹ lọ ṣe record kẹ́ẹ̀dẹ̀ wẹ́ni tó bàbá yín tà á. Wọ́n ló tún yẹ sọ pé kí n ṣe ewì kọ́ máa bá mi tà ń bọ̀ lọ̀rẹ́ mi wà Ayẹni ńkọ́? Ayẹni ní kíta lọ́kọ́. Ẹ mo ń ṣiṣẹ́ kan tó ń tà lọ́wọ́lọ́wọ́ náà, ṣé o mọ̀ ni? Ẹ dákun, ẹ má fìbí làgbáyà mi, ẹ̀yin gbayagbaya lọ́wọ́ ẹni. Ànìkẹ́, ẹ má fi gèlè gbọ́kọ́, ẹ̀yin gbọ́kọ́gbọ́kọ́ lọ́wọ́ ẹni. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, kẹ́ ẹ má dá yẹrùpẹ̀ sí mi náwó, kẹ́ ẹ má fàṣọ ọkọ̀ wọ̀ mí.
Kọ́ má gbà bí ọdún mọ́ báyìí o.
Kò í wọlé o.
Ẹ no, ó máa wọlé nísìnyí. Yà, ó ti lọ. Ó ti lọ, ẹ wo ojú fóònù.
Tí ìwọlé bóyá tí bóyá network.
Wọ́n ti debit mi bí.
Hey, Uncle. Sorry. Good seeing you. Ah, kí lẹ ń ṣe ń bíbá? Enjoy your good seeing you. Ti ẹ̀dá bẹ́ẹ̀.
No, mo ń ṣe meeting kan lọ́wọ́ ni.
Good afternoon, how are you?
No, mo ń ṣe private meeting lọ́wọ́ ni, it's very confidential.
Oh, no, no, ideas.
Mr. Deji, are we safe?
Absolutely, yeah, we are.
Okay.
Kí ló wá ṣe mí?
Mo wá wo boyfriend mi kan ní Dubai. He told me to come wait for him here.
Ẹ̀hẹ́, mo ń gbọ́ yín.
Wọ́n ti debit mi.
I can.
Yeah, I would say no go my life out to meet you because he's been saying that our friend's boyfriend come out so pé òun fẹ́ meet her, fẹ́ meet her. But we'll soon be here.
So, Mr. Deji, can we continue our
Yes. You can join me.
Put on your business, David by consult. Oh, what's the David? Surprise me, yeah, my boyfriend.
Náà kọ́kọ́ jókòó síbẹ̀ yẹn, ta ni baby ẹ̀? Jọ sọ fún mi, ta ni baby ẹ̀?
Ọ̀rọ̀ dédé mi.
Ẹ mo fò ní ó rí pé mo wá kó wọ́n wheel mi débi báyìí. Orí wheelchair ló fẹ́ kí n kú sí mi. Shame on you, useless man, traitor. Ìwọ, aṣẹ́yọ̀ burúkú ni ẹ, aṣọ ọ̀dà kí ìwọ kọ́ photocopy ẹ̀ nì. Sọ fún mi, kí ló wá ṣe ń bì báyìí?
Ṣe à ń negotiate ni àbí?
Ẹ yà, à ń ṣe transaction.
Lórí ilé tí bàbá ẹ̀ kọ́, àbí ilé tó kọ́, àbí kí mọ́tò tó rà, sọ fún mi, kí lẹ̀ ń negotiate?
Are you true?
You are an idiot. Àwọn olópè ní fún bìtì ẹ. Idiot.
Hey, madam, nice working with you. Thank you so much. Thank you. You're not a small fool, but a big one. Idiot.
Àwọn ọ́fíìsì.
Ẹ Maria. I sent them. Òfin kò gbọ́ ni, èmi gangan ni mo rán wọn sí ẹ fún ara. Ṣo ti rẹ́ lẹ́yìn ẹ̀? Ṣo ti ríra ẹ̀? Ṣo ti ríra? You think you are smart, but here is someone who is smarter than you ní gbogbo ọ̀nà. Ó fi ipò smart, gbogbo bó ṣe ń ṣe lèmi náà ń ṣe ti tèmi náà.
Your feet and you are pumping. You see, going through your case file, tí physiotherapist gbé wá, I think you are perfectly okay. You can walk now. And what that simply means is you are good to go. So nǹkan tí mo ń sọ invariably ni pé in a couple of days, I máa discharge you and you have to go home and meet your family. Hmm? Madam, you don't seem happy. Are you not happy?
Family. Did you just say family? I don't have one. What difference does it make? Just tell me, what difference does it make? It doesn't make any difference. Being on the wheelchair and being on my friends doesn't make any difference. It doesn't make
But madam, I don't understand. I don't.
Ẹ wò mí dáadáa. Àtijọ́ tí mo ti wà lórí wheelchair. Yàtọ̀ fọ́ọ̀rẹ́ mi tó wà mí wá, tẹ́lẹ̀ rí tó wà mí. Doctor, talk to me, tẹ́lẹ̀ rí tó wà mí. Anybody ò wá mi. This thing has ruined my life. I don't know what is happening to me. I don't understand. Doctor, I don't understand. The only man, the only man. I don't have any parents. Mi ní ìyá mọ́, mi ò ní bàbá mọ́. Ọkùnrin ọmọ ṣoṣo tí mo tún rò pé ó tún dúró tì mí. Àtijọ́ tí mo ti wà lórí wheelchair, mi ò rí mọ́. Mi ò rí mọ́. Mi ò rí mọ́. Mi ò rí mọ́.
That's okay.
It's not okay, doctor. It is not okay. Everything is wrong. Everything is wrong. It is not okay. Baba is in love. And something is talking to me. Something is talking to me. I know something is talking to me. I don't know to me. Somebody is saying the truth. And the truth is this guy deserted me because of this condition. Oh, I want to know what is really wrong. I don't want to get off this wheelchair. I want to remain on this wheelchair for the rest of my life. Doctor, please let me remain on this wheelchair for the rest of my life. Please, I beg you.
But madam, the ethics of my profession.
I know. I know what you want to talk about. I know what ethics is all about. Your ethics does not permit it. But please, doctor. Tó bá jẹ́ kí n dìde lórí wheelchair yìí, ọmọkùnrin yìí máa padà wá. Mi ò ní mọ̀ bóyá torí bóyá kò nífẹ̀ẹ́ mi, bóyá torí mo dìde ló ṣe padà wá. Mo fẹ́ dúró síbí. Tí mo bá wà lórí wheelchair tó bá padà wá, I will know he loves me. If I get off this wheelchair again, I won't know, I won't know, I won't know, I won't know, I want true love. Please, doctor, please, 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 I beg you, please, please. See me like your sister, see me like your blood. You won't want this to happen to your real sister, doctor. Please forget about the ethics. Please, I beg you, I beg you, I beg you, please, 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 please. Ẹ jẹ́ kí n dúró lórí wheelchair, ẹ jọ̀ọ́. Ẹ sọ pé mo ṣì wà lórí wheelchair. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káyé mi bàjẹ́. Gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ, má jẹ́ kó tán síbẹ̀. Please, I beg you, please. Please, doctor, please.
Pretense. Pretense is what you want.
Yes. Hello.
Hello, ma.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Yeah.
Yes, ma. Ẹ nǹkan tí mo torí ẹ̀ ń pè yín ni pé lára àwọn properties tá a bá ń get, ẹ ìkan náà colleagues mi pè mí lónìí, ó ní ẹ ti put property yẹn for sale, pé ẹ̀ ń wá buyer sí.
Mi ò gbọ́ dáadáa.
Wọ́n mọ̀ pé à tẹ́ bá tẹ̀ fẹ́ wá buyer sí, àwa tí a bá yín get ẹ̀, àwa ló yẹ kó jẹ́ first person tẹ́ máa kọ́kọ́ pè. Ẹ ni mo ṣe ní kí n pè yín pé à kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn.
Ẹ dúró, ṣe mẹ́ni tẹ́ ẹ̀ máa sọ̀rọ̀? Mi ò ta kọ́kọ́ lára àwọn properties mi ta lọ ṣe pé báwo fún màmí lọ, kí lẹ̀ ń sọ?
Ẹ mọ̀ kankan pa ẹ̀. Ìyẹn dẹ̀ wá ga báyìí o. Ó better, ó better, I find out, I find out. Ó better. Okay, ma. All right.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Somebody, just someone should help me. Somebody should just help me right now.
Báwo ló ṣe débi? Ẹ̀ ń bá mi. Ṣé kò tí mo pọ̀ tí lè rìn ní? Where's your wheelchair?
Wheelchair mi wà ní mọ́tò. Kò dẹ̀ tí mo pé mo lè rìn.
Kò sí nílé, ibi tó wà ó jìnnà, so mo kàn ní láti tètè wá bíbá. Ó mọ̀ nǹkan, right now mi mọ̀ bóyá ayé mi mo wà àbọ̀run mi. I can't explain. Maybe mo kàn ṣáà ní láti sọ̀rọ̀ sí ọkàn before I run mad. You understand? Torí ẹ̀ mo ṣe wá bí like I don't know, I'm frustrated, I'm devastated, I'm shocked, I don't know what is happening to me. Like, I don't know what to do. Mo kàn ní láti sọ̀rọ̀ fún ẹ ni mo ṣe sáré wá nísinsìnyí. Ọ̀rẹ́ mi, ṣé o lè believe pé ọ̀tá mi ni mo gbé sí látijọ́ tí mo ń pè lọ́kọ̀? Ṣé o lè believe pé ẹni tájọ́ ń sùn, tájọ́ ń jí, tí mo ti fi gbogbo ayé mi fún, tí mo ti depend lé lórí, o lè believe pé ọ̀tá mi ni? I told you about this guy, but you didn't listen. I warned you. Ó sọ pé pé ọ̀sá fún ọmọkùnrin yìí. Pé ẹ̀dúró náà kò tiẹ̀ gbọ́ nǹkan tí mo lè ṣe. Àwọn nǹkan tí wọ́n tún rìn yẹn, ó tún kéré. Ó kéré tí má sọ nǹkan tó ṣe fún ọ, omi ìmọ̀ nǹkan tí ọ̀gá máa ṣe. Ọ̀rẹ́ mi, ṣe lè believe pé Dèjì ó ti get buyers fún ilé mi, fún company mi, fún epo mi, fún everything tí mo ti ṣiṣẹ́ fún láti ìlú òyìnbó tí mo fi wá sí Naija bí báyìí? Ó lè believe pé bàbá yìí ti get buyers fún gbogbo ẹ̀? Ṣé ìyá wèrè ni? Àṣetàlẹ́ àṣetà kọ́mọ àṣetàlẹ́ epo. For what? Who does that? Who does that? Nǹkan tó ṣe ni mo sọ fún ẹ, mi ti ẹ̀ mọ̀ nǹkan tí mo lè ṣe, mi mọ̀ nǹkan tí mo lè ṣe. I don't even know. I'm just thinking bóyá kí n get ọlọ́pàá, but àwọn ọlọ́pàá Nàìjíríà mi báyìí, I'm sorry to say this, I don't really trust them. Mo believe pé they can only change you, only bend rules tó bá ti rówó. So I don't even know what to do. I'm frustrated. I don't want to lose everything I have worked for. I don't even know mo pé mi ò lérè kankan bí mo ṣe wà náà lélẹ̀, kò sí ìyàwó sí bàbá ta ni mo fẹ́ sábà. Ẹni tí mo fi gbẹ́kẹ̀lé ní disappoint. Ọ̀rẹ́ mi, sọ̀rọ̀, má wọ̀ mí rọ̀.
I'm scared. Calm down, let me think of something. Okay. What if we do it this way? Bóyá kí lè wá nǹkan tó máa sọ ọ́ kúrò máa ra bẹ̀rẹ̀ ju iye tí bẹ̀rẹ̀ worth lọ. Ó máa sáré sí definitely. Which I'm very sure pé máa go for the higher price tó ń bá fẹ́ máa sọ fún un. Ó máa gbowó tó ń. Then the company will come back to our own hands.
I think that's a good idea. Because bó ṣe wà yẹn, iye tó ṣe ń pè pé òun fẹ́ ta company mi, òun fẹ́ ta ilé epo mi, èèyàn ò lè ta bungalow bóyá mi ò mọ rí. I don't know how you sell things in Nigeria. But what I'm trying to say is I don't even know iye tó ṣe sọ pé òun fẹ́ ta kó tí kò tiẹ̀ worth ẹ̀ rárá rárá rárá, as in like over higher than I don't know what to say. I don't know, I don't know, I don't know.
Ìwọ ṣé tí wọ́n fún ẹ ṣé o rí padà wọ́n bí ìgbà ẹgbẹ́ ló ń lọ oògùn apá tó gbé sábà òkèlè ó lè ṣe nǹkan kan fún mi, kò lè ṣe anything. You're welcome, madam.
If I tell you that I am disappointed, it is an understatement. Dèjì, ó dójú tì mí, ó wọ́ra ẹ̀ ńlẹ̀, ìwọ, ó fẹ́ pa ọmọ ọlọ́mọ lẹ́kùn jayé, ó fẹ́ gbomi lójú ẹ̀ láti fi tọ́jú family tiẹ̀. Ìwọ.
Bí àtàwọn ọmọ mi ṣe.
Láyé ọmọ ọmọ Dèjì, wọ́n ẹ̀ kọ́ sọ fún mi bẹ́ẹ̀ ni àtàwọn ọmọ mi lọ ṣe fún. I told you, I kept on saying it. Dèjì, ojú rẹ̀ ó ti lé nǹkan tó ju ẹ̀mí ẹ̀ lọ jù. Ó sáré kọjá kádàrá, ó wà kọ́nì. But you won't listen to me. Gbà tí mo sọ, kí ló sọ fún mi? Ó ní mo mọ capacity ẹ̀, ṣé mo mọ capacity Ọlọ́run? Here you are, ìyẹn yìí, ìwọ, o fẹ́ gba ègún ní àwọn ọmọ tèmi lórí. O fẹ́ kí kámà máa ṣẹlẹ̀ lórí àwọn ọmọ tèmi níbi tó ti gba ayé èèyàn kan jẹ́ láti fi jayé tiẹ̀ láyé. Today I tell you, I denounce you. Yes.
You denounce me.
Everything tó so èmi àti ẹ papọ̀, Dèjì, mo jágbára. Mi ò ṣèyàwó ẹ̀ mọ́.
Ẹ lọ tọ́jú àwọn ọmọ ẹ̀.
I am so sorry. I just want you to know that kò sí kankan tí mo ní ṣe nínú gbogbo nǹkan tí ọkọ mi ṣe yìí. Torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni.
Madam, kò sí problem. She's such a good woman. She
I know you are shocked o. Ó yà ẹ́ lẹ́nu àbí? Báwo mo ṣe mọ gbogbo nǹkan tó ń ṣe? O ò lè mọ̀ bí tàn. Ìwọ fi kò mọ everything nípa mi nígbà tí mi ò mọ ṣe gbáká nípa tiẹ̀. Òun tó dúró ìṣe bíbí àbúrò ló jẹ́ sí mi. Gbogbo bó ṣe ń pa tó ń kú Tó fá wọn lórí nígboro, gbogbo ẹ̀ pátápátá ló wá sọ fún mi. Gbogbo bó ṣe fẹ́ bá yí ọmọ ọlọ́mọ yìí jẹ́, gbogbo ẹ̀ ni mo gbọ́. Ojú tí àbí òtí ẹ̀ báyìí. Big man with big God. Ó tán.
Mr. Man, don't see anything. I better go do any dákẹ́.
Torí pé nǹkan tó bá sọ ń sìn la máa lè case in court of law. So cooperate.
Yes. No, no, no. Let's go.
I'm going back to the US. Ń padà. Kò sí nǹkan ní Nàìjíríà yìí. Kò sẹ́ni kankan tí wọ́n lè finú tán ní Nàìjíríà yìí. Ìkà ní gbogbo àwọn ọkùnrin tó wà ní Nàìjíríà. Ìkà ní gbogbo wọn, èṣù ni wọ́n.
Excuse me, you are going nowhere. Ọgbọ́n.
I'm going back and I mean it. I'm going back. I'm going back. I'm going. I'm going. I'm leaving. I'm leaving.
O lọ anywhere. Wo bí wọ́n náà bùkún o lẹ́bi. Ṣebí ńgbà tí lọ́ọ̀yà wà lọ́dọ̀ mi bí mo pè é pè é pè é pè é, o gbé call.
Daddy mi wọ́n iṣẹ́ mi mọ̀ mọ̀.
Ok, tí mọ́tò bá l'accident, táwọn kan kú, tí àwọn kan dẹ̀ survive, kí ló máa fi gbé wọn lọ? Ó mọ̀, èmi á sọ fún ẹ. Àwọn tó kú yẹn, mọ́tò náà máa fi gbé wọn lọ sí mọ́ṣúárì. Àwọn tó survive yẹn gangan, mọ́tò náà tó máa fi gbé wọn lọ sí hospital. So ìyẹn ni kúrò pé nǹkan kan bàjẹ́ kí wọ́n á sọ pé nǹkan bá gbogbo ẹ̀jẹ̀ pátápátá. Nínú tó bàjẹ́ yẹn, díẹ̀ tó dá máa wà. Nínú tó dá, díẹ̀ tó bàjẹ́ máa wà. Ó wò bí o níbi kankan tó ń lọ. Tí ká dúpẹ́ lọ́wọ́ náà tó bá bàjẹ́ síbẹ̀ lọ́gọ́. Òkè tó á gbé gbogbo nǹkan pátápátá ló palẹ̀ mọ́ tí ò tiẹ̀ wà ní solution kankan sọ́ lọ́wọ́, kí ló fẹ́ ṣe? Gbogbo èmi náà jẹ̀bi díẹ̀. Mi ò fojú sọ̀rọ̀ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kọ́ má sọ pé tí mo fẹ́ jẹ ni mò ń wá, but now mo ti fojú sí o. Sọ mi o, o receive call mi o, o jí mi o, o pawó mi o, o náwó mi o, mo fẹ́ máa monitor ẹ̀. Nǹkan bá rí kí wọ́n sọ kó bú mi, kò sẹ́ni tó lè bú, kó bú mi ó bọ́.
I'm going and nobody can stop me. Nobody, not even you, Daddy. Not even you.
Ìgbà tí ó bá máa gbà lónìí. Sórí ibi wà nínú ire, ire wà nínú ibi. Ok, tó bá ń fi kò fẹ́ lọ, kápọ̀ tẹ lọ sí plane bá cash nǹkan. What are you talking about? Kò sí tí ò lè ṣẹlẹ̀. Ọlọ́run máa ń fi nǹkan burúkú gbà mí, ó máa ń fi ra ẹ̀mí ẹ̀ padà ni. Ṣòwárí ní tèmi ò fẹ́ ṣe tẹ́lẹ̀ yẹn, mo ti fẹ́ dì báyìí. Máa ṣe bàbá, máa ṣe ìyá, máa ṣe ẹ̀gbọ́n, máa ṣe àbúrò, máa ṣe ọkọ, máa monitor ẹ débi wípé o ojú ò ní tiẹ̀, you'll be happy again. I promise you that you'll be happy again. Kí ló fẹ́ jẹ? No, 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 don't say that. One day, one day, one day. Oúnjẹ wo ló wà ní?
Oúnjẹ àwọn wà, àmàlà wà, sẹ̀mó wà, gbogbo nǹkan pátápátá ló wà sà.
Ṣáà ní túlẹ̀ ní àbí wo tó ṣe máa ń sọ̀rọ̀ tó máa dì báyìí. Àwọn ọmọ ọba bá ló wà, ó ṣe ó bí máa jẹ àbẹ́fọ̀. Èyí dà ẹ̀fọ́. Ọ̀yọ́ fún olódú.
Okay, sir.
Ẹ̀fọ́. Ẹ̀fọ́ ló fẹ́ fún ẹ ní ẹ̀fọ́ fún mi lódú.
Okay, sir.
Kó o ro àmàlà ló fẹ́ àbẹ̀bà. Ẹni wọ̀ ro àmàlà fẹ́ bẹ̀ kan, ẹ̀bà fẹ́ bẹ̀ kan, àwọn ìgbà wò ó lẹ́nu wọn. Òbí sórí, out of every 12 there is always a Judas. Kò sí ibi tí èèyàn burúkú sí ò nílùú, kò dẹ̀ sí ìlú tí èèyàn dáadáa ò sí. Bí èèyàn dáadáa ṣe pọ̀ Nàìjíríà, èèyàn burúkú kọ̀ọ̀kan wà ńbẹ̀. But this is a very great country, good country, great people. Àwọn èèyàn kọ̀ọ̀kan tí ò dá yẹn ló fẹ́ bàjẹ́. Ibi ló ti máa ní good testimony. I can assure you.
Amen.
Give me that's why. Hey, give me that's why. Hey, give me.
Ìfẹ́ mi, ayọ̀ mi, ìwọ ni ìdùnnú mi. Torí mo ti ní ẹ mo lóhun gbogbo. I will do more than what you think for you. Ìfẹ́ mi. I love you. Ìfẹ́ mi. Ìfẹ́ ayọ̀ mi. Ayọ̀ mi. Ayọ̀ ọkàn mi tí mo fẹ́. Mi. Ìwọ ṣáà ní. Torí mo ti ní ẹ mo lóhun gbogbo. I will do more than what you think for you. Ìfẹ́ mi. I remember láyé mi lọ́jọ́ tí mo kọ́kọ́ pàdé olólùfẹ́ mi. I lose control, she lose control. We come dey